To our Everyone of worship with one accord.
Every praise unto you.
Come on. Every praise,
Every praise is to our God.
Hey, sing hallelujah to our God. Glory, hallelujah, with one accord. Every praise,
Every praise is to our God. Imela okaka, imela, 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 okaka, Chineke.
Imela, Ah, Imela.
Imela, Imela okaka, Imela, imela, Imela okaka, Chineke.
Sing. Come on, come on. Hallelujah. Ah, okorobịa dị mma.
Imela, Nara ekele,
Awịma ya.
Sọpẹ́ o,
Ebube dike,
nara ekele,
Gbani gbani dansaya.
Sọpẹ́ o.
Come on, make some noise. Uh-huh. Come on.
Imela okaka, imela, imela, Imela okaka, Chineke.
Imela, imela, imela. Come on. Ah,
Imela, imela okaka, Imela, imela, imela okaka, Chineke.
Agụ na-eche mba. Ah,
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ máa Ísírẹ́lì, a gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ báyìí. A yìn lógo fún àǹfààní ńlá tó fún wa lẹ́ẹ̀kan sí. A gbéga fún oore ọ̀fẹ́ tó dájú. A bọ́ fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. A gbé fún àkókò yìí. A gbé fún àánú rẹ̀ àti ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa láàárọ̀ yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa agbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ tí àánú ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwọ tí oore ọ̀fẹ́ dájú, ìwọ tí agbára ńlá àti ìyanu ń bẹ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ láàárọ̀ yìí lórúkọ Jésù, bá wa pàdé. Olúwa bá wa pàdé. Jésù, jẹ́ a rí ọ. Náà agbára rẹ jáde. Fi ògo àti ẹwà rẹ hàn. Ní ìparí ohun gbogbo, jẹ́ kí ọlá kó jẹ́ tiẹ̀. Ìyìn àti ògo kó jẹ́ tìwọ Jésù. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Jẹ́ ká bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún àǹfààní látàrí gbà. Ẹ ká sọ pé Jésù ṣé o. Ọlọ́run ìyanu mi ó mọ̀ ṣe. Ẹni tó pọ̀ nípa tàgbára ó ṣe. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe. Nǹkan kan, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ṣe ńlá. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ tó ju oore ọ̀fẹ́ lọ. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára ńlá pọ̀. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣeun. Mo mọ rírì oore rẹ̀ wọ Ọlọ́run. Mo mọ rírì àánú wọ Ọlọ́run. Dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀, dúpẹ́ fún ọwọ́ ìyanu rẹ̀ ṣẹ́. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Ẹnu Ísírẹ́lì ó máa ṣe o. Aláàánú mi ó máa ṣe. Olóore ọ̀fẹ́ mi ó máa ṣe. Ẹni tó pọ̀ nígbà tí agbára ó ṣe o. Ọlọ́run, mo mọ rírì oore tó ń ṣe. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú rẹ. Fún agbára rẹ àti oore ọ̀fẹ́ rẹ tó fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé o. Ọba tó pọ̀ nígbà tí agbára ṣẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́, o máa ṣe o. Ọlọ́run, o máa ṣe o. Ọlọ́run, o máa ṣe o.
Ẹni tó pọ̀ nípa àti agbára, o ṣé o. Ẹni tó ní gbogbo agbára, o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe lórí ayé mi. Mo mọ oore iṣẹ́. Olúwa, mo mọ oore ńlá. Olúwa, mo mọ oore ńlá. Mo mọ oore ńlá. Mo mọ oore ìyanu rẹ gbogbo ọ̀nà mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. O bá fẹ̀mí ìmoore níwájú rẹ̀ sẹ́. Olúwa ṣe. Ọba tó tì ọ́ lẹ́yìn. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù máa ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Jésù Ọlọ́run alààyè. Olúwa, mo mọ oore rẹ. Mo rí àánú rẹ. Mo rọ́wọ́ agbára rẹ. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù máa ṣeun. Ẹni mímọ́ Ísírẹ́lì, o ṣé o. Alágbára gíga, o ṣé. Ológo jùlọ, o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Bàbá mi àgbà, ó máa ṣeun. Jésù ṣé o. Jésù aláàánú mi ò máa máa ṣe. Jésù aláàánú mi ò máa máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò máa máa ṣe. Jésù aláàánú mi ò máa máa ṣe. Jésù aláàánú mi ò máa máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò máa máa ṣe. O ṣé, o ṣé o bàbá mi. Ìwọ lọ́pẹ́ yẹ. O ṣé o Mẹ́sáyà. Ìwọ lọ́pẹ́ yẹ. O ṣé o Mẹ́sáyà. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Óyá óyá, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún sẹ́. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Kábíyèsí, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹni bá mòrè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Ìgbà ẹni Àtagbára o. Ẹni tó ní ìyanu lọ́wọ́. Alágbára gíga o, ìyanu ni. Ọba tó ṣohun gbogbo nínú ohun gbogbo. Ọ̀rọ̀ gómìnà ọmọ ènìyàn fọwọ́ ọba mímọ́. Alágbára jùlọ. Ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà bàbá mímọ́, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ìyìn yẹ ọ̀sẹ̀, ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó kábíyèsí gbọ́ àdúrà sá, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Ọlọ́run mà ṣeun. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣeun. Ẹ bá mọ orí orí Ọlọ́run yóò dúpẹ́. Àgbà kí mo fẹ́ dúpẹ́ fún báyìí nísìnyí. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó tiẹ̀ wà láàyè. Ó tọpẹ́ jọpẹ́ lọ. Ọ̀rẹ́ mọ̀ jọpẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ fún àǹfààní, dúpẹ́ fún àǹfààní tó fún ọ. Yóò kúkú dáa. Bẹ́ẹ̀ ni, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kò kúkú gbàgbé rẹ. Olúwa máa ṣe pé ó gbàgbé mi. Olúwa máa ṣe ò dójú tì mí. Olúwa máa ṣe ó wà pẹ̀lú mi. Olúwa máa ṣe pé ó ṣe ohun ìyanu ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ní kánkán sọ fún Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Jẹ́ kí n rí àánú. Olúwa wo àìṣedéédé mi gbogbo. Olúwa dáríjì mí, mo mọ́ra mi o. Mọ̀ pé mo ti dẹ́ṣẹ̀ sí ọ. Jésù ṣàánú fún mi. Pípẹ́ tá a gbà ní ẹ̀ṣẹ̀, à ń tara wa jẹ ni. Olóòdó kankan ò sí nínú wa. Ní ìdí tí a fi ní ìdí Jésù nínú ayé wa. Torí òun láṣẹ pé ìgbàgbọ́ wa. Hallelujah. Ó fọlọ́run, Ọlọ́run dárí àìṣedéédé mi jì mí. Olúwa wọlé wá sínú ọkàn mi. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́ dárí àìṣedéédé mi jì mí. Olúwa wọlé, Olúwa wọlé wá sínú ayé mi. Ẹ kò sọ fún Ọlọ́run, Olúwa dárí àìṣedéédé mi jì mí. Olúwa wọlé wá sínú ọkàn mi. Àyè ń bẹ fún ọ Jésù. Ọkàn mi mọ̀ ṣípayá fún ọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Sọ fún ẹni tó ń kanlẹ̀kùn yẹn kó wọlé wá. Àlejò kankan lẹ̀kùn gbé wọlé. Ò bá pe Jésù wọlé. Ó ti pẹ́ tó ti para. Ó pé wọlé. Jésù Kristi Ọlọ́run. Bẹ́ẹ̀ kó pe Jésù wọlé. Bí wọlé kí ó tó lọ. Bẹ́ẹ̀ kó pe Jésù, Jésù Kristi mọ́ bàbá pé wọlé. Sọ fún Jésù, wọnú ọkàn mi wá, wọnú ayé mi wá. Jésù kó wọlé wá. Mo mọ̀ pé o ti ń kanlẹ̀kùn tipẹ́tipẹ́. Mo mọ̀ pé o ti ń pààrà ọkàn mi. Mo mọ̀ pé o ti ń bá mi sọ. Orúkọ Jésù, Olúwa máa bọ̀ wá sínú ayé mi láàárọ̀ yìí, máa bọ̀ kíákíá.
Gbàjọba ọkàn mi, gbàjọba ayé mi, gbàjọba èrò mi, Ọlọ́run alààyè. Pé Jésù kó máa bọ̀. Sọ fún Ọlọ́run kó máa bọ̀ wá. Matoli kali predo sota likapayada. Mojute le predo zute le kafa. Orúkọ Jésù máa bọ̀ wá. Ẹ̀mí máa bọ̀ sẹ́. Sínú ayé mi máa bọ̀. Ó yá, wọlé wá pẹ̀lú agbára rẹ̀. Ó yá, wọlé wá pẹ̀lú ẹ̀mí mímọ́. Sọ fún Jésù kó máa bọ̀ wá. Olúwa, ṣẹ́ ìgbàlà ọkàn mi. Orúkọ Jésù, orúkọ Ọlọ́run kó ṣẹ́ ìgbàlà ọkàn rẹ. Ọlọ́run jọ̀ọ́, ṣẹ́ ìgbàlà ọkàn mi. Ẹni tó pọ̀ nígbà tí agbára. Olúwa, ṣẹ́ ìgbàlà ọkàn mi ṣẹ́. Olúwa, ṣẹ́ ìgbàlà ọkàn mi. Orúkọ Jésù, kọ́lọ́run kó ṣẹ́ ìgbàlà ọkàn rẹ. Kó máa bọ̀ nú agbára, kó máa bọ̀ nú ẹ̀mí. Lórúkọ Jésù, wọnú ọkàn mi wá. Ẹ o sì lè ṣí ọkàn rẹ pa á fún Ọlọ́run. Bó ṣe pé òun ti ẹ̀ múra láti lọ síbi iṣẹ́ yẹn. Mọ̀ pé àkókò ti lọ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ní àkókò péréte tá a fẹ́ gbàdúrà yìí, bẹ́ẹ̀ kò ṣí ọkàn rẹ páyà. Olúwa, máa bọ̀ nú ayé mi ṣẹ́. Fi ayé mi ṣe gbàkóso ọkàn mi. Jésù, wọnú ọkàn mi wá. Tún mi ṣe, Ọlọ́run. Olúwa, tún mi ṣe. Sọ mí di ènìyàn ọ̀tọ̀. Sọ fún Ọlọ́run, Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Jẹ́ kí ìjọba rẹ kó wọnú ọkàn mi wá. Ẹ̀ńdà látìtàtà lípradoso kòtò làkàtàyàbá. Orúkọ Jésù kó máa bọ̀ wá. Sọ fún Jésù kó máa bọ̀ nú ayé rẹ sẹ́. Jésù máa bọ̀ nú ọkàn mi o. Jésù Kristi Olúwa wa, bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọ. Ó yá, bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Ìjọba àlàáfíà. Ìjọba oríire sẹ́. Lónú ayé àwọn ọmọ. Ṣí ọkàn rẹ payá sẹ́. Bàbá wá jọba. Jésù wá jọba. Bàbá, ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá. Óyá, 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 bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá jọba. Ìjọba àìní kó kúrò. Ìjọba gbèsè kó fayé rẹ lẹ̀. Ìjọba ìdààmú kó fi ọ̀nà rẹ lẹ̀ láyé. Olódùmarè wọlé wá. Alágbára gíga. Má sí dàgàbà. Óyá, óyá o. Óyá, wọlé wá. Óyá, óyá, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára o. Wọnú ayé mi wá, wọnú ayé wọn lọ. Óyá, óyá o. Ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ ìwòsàn. Jẹ́ kí ogun kó parẹ́ sẹ́. Bàbá, bàbá wá jọba. Jésù wá jọba sẹ́. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá. Wá jọ, óyá, óyá, bàbá wá jọba. Jésù wá jọ nínú ayé mi. Ìjọba rẹ lèmi fẹ́ o. Óyá, gbàdúrà sẹ́. Ìjọba rẹ lèmi fẹ́ o. Óyá, sọ bẹ́ẹ̀. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá. Wá jọ, óyá, óyá, ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá. Lórí ọmọ, bàbá mímọ́, ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá. Óyá, gbàdúrà sẹ́. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá. Óyá, óyá, títàtàtà. Ìjọba rẹ lèmi fẹ́ o. Óyá, gbàdúrà. Bàbá, óyá, wọlé wánú ọkàn mi. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá. Wá jọba. Ẹ porúkọ Jésù. Ọlọ́run wọnú ọkàn mi, Olúwa gbàjọba. Gbogbo ìjọba tó fẹ́ dojú ayé mi délẹ̀. Èèyàn kan gbàdúrà. Lọ fún Ọlọ́run. Olúwa jọba nínú ayé mi. Olúwa jọba nínú ọkàn mi. Olúwa gbàjọba lọ́wọ́ agbára tó fẹ́ dojú ayé mi délẹ̀. Orúkọ Jésù, Olúwa gbàjọba lọ́wọ́ agbára tó fẹ́ dojú iṣẹ́ rẹ délẹ̀. Lọ́wọ́ agbára tó fẹ́ dojú ọ̀nà rẹ délẹ̀. Orúkọ Jésù, ẹ̀ mọ́ gbàjọba. Bẹ́ẹ̀ kó gbàjọba nínú ayé mi ṣẹ́. Bẹ́ẹ̀ kó wọlé wá nínú agbára. Lọ́wọ́ agbára tó fẹ́ dojú ayé mi délẹ̀. Orúkọ Jésù, ẹ̀ mọ́ gbàjọba nínú ayé mi. Lọ́wọ́ agbára tó fẹ́ dojú iṣẹ́ mi délẹ̀. Sọ fún Ọlọ́run, ah bàbá, ìjọba tiẹ̀ lèmi ń fẹ́. Rántí pé ìjọba Jésù ìjọba àlàáfíà ni, ìjọba àṣeyọrí ni. Lọ́wọ́ agbára tó fẹ́ dojú ayé rẹ délẹ̀. Lọ́wọ́ agbára tó fẹ́ dojú ọ̀nà rẹ délẹ̀. Ẹ porúkọ Jésù, ìwọ ìjọba mò ń fẹ́. Olúwa kalẹ̀ nínú ìjọba ayé mi. Porúkọ Jésù dáadáa. Ẹ̀ má máa bọ̀ wá. Ó yá gbàjọba nínú ayé mi. Lọ́wọ́ agbára tó fẹ́ dojú ayé mi délẹ̀. Porúkọ Jésù. Lọ́wọ́ agbára tó fẹ́ dojú ayé rẹ délẹ̀, tó fẹ́ dojú ọ̀nà rẹ délẹ̀. Porúkọ Jésù, ẹ̀ má gbàjọba nínú ayé mi ṣẹ́. Ẹ̀ má gbàjọba nínú ọ̀nà mi ṣẹ́. Ẹ̀ má gbàjọba nínú ayé àwọn ọmọ mi ṣẹ́. Porúkọ Jésù, Olúwa, ìjọba rẹ ni mò ń fẹ́. Wá jọba nínú ayé mi. Olúwa jọba nínú ọ̀nà mi. Olúwa jọba nínú iṣẹ́ mi. Olúwa jọba nínú ayé àwọn ọmọ mi. Porúkọ Jésù, ìjọba rẹ mò ń fẹ́. Ẹ̀ má máa bọ̀ wá. Porúkọ Jésù dáadáa. Olúwa gbàjọba ayé mi. Ẹ̀ má máa bọ̀ wá. Olúwa gbàjọba iṣẹ́ mi. Olúwa máa bọ̀ wá. Olúwa gbàjọba ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, lọ́wọ́ agbára, lọ́wọ́ alágbára ni. Orúkọ Jésù, lọ́wọ́ alágbára tó fẹ́ yọ ayé rẹ lẹ́nu. Ní orúkọ Jésù, lọ́wọ́ agbára tó fẹ́ yíre dànù. Ní orúkọ Jésù, lọ́wọ́ agbára tó fẹ́ da ìjọba tó fẹ́ dojú ayé rẹ dílẹ̀ o. Orúkọ Jésù, bàbá wa jọba nú ayé mi. Olúwa jọba nú ayé mi. Olúwa jọba nú ayé mi. Kó kó àlàáfíà ràn ọ́. Orúkọ Jésù, kó kó àṣeyọrí ràn ọ́. Ní orúkọ Jésù, ó yá gbàdúrà sẹ́. Bàbá jọba nú ayé mi. Olúwa jọba nú ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù sẹ́, máa bọ̀ sẹ́. Ọlọ́run jọba. Olúwa jọba. Olúwa jọba. Olúwa jọba. Olúwa jọba. Máa bọ̀ wá sínú ayé mi. Olúwa jọba sínú ọ̀nà mi. Gbàdúrà sẹ́. Kọ́lọ́run kó jọba nú ayé rẹ̀. Kó gun àìní kó tán. Kó gun gbèsè kó wọlẹ̀. Ní orúkọ Jésù, kí ìdààmú rẹ kó jáde lónìí. Ó yá gbàdúrà sẹ́. Olúwa jọba nú ayé mi. Nú agbára rẹ sẹ́. Olúwa máa bọ̀ wá. Mo fẹ́ ìjọba rẹ ní táyà rà. Mo fẹ́ ìjọba àlàáfíà. Mo fẹ́ ìjọba ìfọ̀kànbalẹ̀. Orúkọ Jésù, mo fẹ́ ìjọba àṣeyọrí. Ní orúkọ Jésù, mo fẹ́ ìjọba ìbùkún. Ní orúkọ Jésù, mo fẹ́ ìjọba ìgbéga. Ní àárọ̀ yìí níṣẹ́, Olúwa jọba. Mo pè ọ́ sọ̀kalẹ̀, máa bọ̀ sẹ́. Mo pè ọ́ sọ̀kalẹ̀, máa bọ̀ sẹ́. Mo orúkọ Jésù, máa bọ̀ sẹ́ sínú ayé mi. Ní orúkọ Jésù, àní gbàdúrà. Olúwa jọba. Ẹ̀mọ́ máa bọ̀ wá. Ẹ̀mọ́ máa bọ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, borúkọ Jésù. Ọlọ́run má jòjú tì mí. Má jẹ́ káyé kẹ́gàn mi o. Mú gbogbo ẹ̀gbin kúrò lórí ayé mi sẹ́. Gbogbo ẹ̀gbin táyé fi ń lọ ayé mi. Gbogbo nǹkan táyé fi ń lọ ọ̀nà mi. Olúwa mú kúrò. Olúwa bá mi pàdé, má jòjú ó tì mí. Olúwa bá ọ̀nà mi pàdé, má jòjú ó tì mí. Ẹ wo porúkọ Jésù. Olúwa mú ẹ̀gbin kúrò nínú ayé mi. Ohun tí ò tó tó ń gàba lórí ayé rẹ. Ohun tí ò yẹ, ohun tí ò tọ́. Lítàyàdà àtàyàkàtàyàbà. Ìyẹn bá ayé rẹ ṣe ẹ̀yẹ́. Olúwa mú ẹ̀gbin ayé mi kúrò. Olúwa mú ẹ̀gàn ayé mi kúrò. Ó yá gbàjọba ayé mi sẹ́. Ẹ̀mọ́ máa bọ̀ wá kí ẹ̀gbin àtẹ̀gàn kó kúrò lórí ayé rẹ. Gbogbo agbára tó ń fi ẹ̀gbin lọ̀ ọ́ ní kàtàyà ó sàtà rèpàtúndé kètèkètèrabo rapeto teta lotoli predogo ṣíabaya. Gbàdúrà sẹ́. Gbogbo ẹ̀gàn àtẹ̀gbin inú ayé mi, Olúwa mú kúrò. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa mú ẹ̀gàn àtẹ̀gbin kúrò lórí ayé mi. Ojúmọ́ jò ó tì mí. Ó yá gbogbo ẹ̀gbin àti ẹ̀gàn táyé fi ń lọ ayé rẹ sẹ́. Ó yá kó parẹ́ láàárọ̀ yìí.
Orúkọ Jésù sá, ó yá parẹ́ ní orúkọ Jésù. Ó yá parẹ́. Mazidaba latidaba laparada lẹ́súdàgàbà. Ó yá gbàdúrà, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Gbogbo ẹ̀gàn àtẹ̀gbin nínú ayé mi, Olúwa yóò parẹ́, yóò parẹ́ láàárọ̀ yìí. Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Gbogbo àtẹ̀gbin àtẹ̀gàn lórí ọ̀nà rẹ sẹ́, mo ní kí Ọlọ́run kó parẹ́. Olúwa parẹ́ láàárọ̀ yìí. Ẹ̀ má parẹ́ ní orúkọ Jésù. Nínú agbára rẹ ni Olúwa parẹ́ gbogbo ẹ̀gàn àtẹ̀gbin lórí ayé mi. Olúwa parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, porúkọ Jésù. Ìwọ ni mo gbó ojú mi sókè sí. Olúwa gbà mí, jẹ́ n ráàánú ńlá gbà. Èèyàn wá ṣeré. Èèyàn kì í gbàdúrà fún Ọlọ́run kí ìjọba èèyàn lóòótọ́ kò sí ló ń gbàdúrà fún Ọlọ́run àyò dáa fún ẹ. Ọlọ́run yóò òwò fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Olúwa jẹ́ kí n bá ayé mi pàdé pẹ̀lú àánú. Ló yá kí Ọlọ́run kó bá ayé rẹ pàdé ní orúkọ Jésù. Ó dá kí Ọlọ́run kó bá ayé rẹ. Ọlọ́run, mo wá bá ayé mi pàdé pẹ̀lú àánú. Olúwa jẹ́ kí n rí àánú ńlá gbà lónìí. Ẹ porúkọ Jésù, kí ẹ̀gàn mi àti gbogbo agbára tí ó ń fi ẹ̀gbin lọ ayé rẹ kó dópin. Olúwa jọ̀ọ́ jẹ́ kí n rí àánú ńlá gbà, kí orí mi kó sọre. Orúkọ Jésù, kí ayé mi kó gbáre, kí ọ̀nà mi kó dire. Ó yá gbàdúrà sẹ́. Olúwa jọ̀ọ́, mo ní ní àárọ̀ yìí ni, Olúwa jẹ́ kí n rí àánú ńlá gbà ní orúkọ Jésù. Ó yá, orí mi ò gbúdọ̀ fò mí rú ní orúkọ Jésù. Ó yá, ire ayé mi ò gbúdọ̀ fò mí rú. Ó bá porúkọ Jésù dáadáa, kí ire ayé rẹ ò gbúdọ̀ fò ọ́ rú. Ó yá gbàdúrà. Olúwa jọ̀ọ́, ire ayé mi ò gbúdọ̀ fò mí rú. Orúkọ Jésù dáadáa, ire ayé mi ò gbúdọ̀ fò mí rú ní orúkọ Jésù. Ire ayé mi ò gbúdọ̀ fò mí rú. Àní gbàdúrà, ire ayé mi ò gbúdọ̀ fò mí rú. Àní porúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Màtúndà tìdàbà rọ́sọ̀tòlá màlópèdò súnilẹ̀ àtàyà. Orúkọ Jésù, ire ayé mi ò gbúdọ̀ fò mí rú ní orúkọ Jésù. Ire ayé mi ò gbúdọ̀ fò mí rú ní orúkọ Jésù. Ire ayé mi ò gbúdọ̀ fò mí rú ní orúkọ Jésù. Àgbàdua. Ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Màtó de tẹ́rì àdàbà màdúndìlà àkàpàzì. Ó yá gbàdúrà láàárọ̀ yìí péré ayé rẹ sẹ́ ò gbúdọ̀ fò ọ́ rú orúkọ Jésù. Ire ayé ò gbúdọ̀ fò mí rú. Ire àwọn ọmọ mi ò gbúdọ̀ fò mí rú orúkọ Jésù. Olúwa, ire ayé mi ò gbúdọ̀ fò mí rú. Ó yá dá ògo padà sínú ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Ó tún jí o. Ó yá, làlá rẹ ò gbúdọ̀ já sásán ní ọ̀sẹ̀ tó fẹ́ tó a mú yìí ní orúkọ, ò gbúdọ̀ ṣe lásán. Ire ayé mi ò gbúdọ̀ fò mí rú. Ó yá dá ògo padà sínú ayé mi. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Dá àlàáfíà padà sínú àgọ́ ara mi. Ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù. Dá ẹwà rẹ padà sónú ọ̀nà mi. Ó yá, ẹwà Ọlọ́run kó bu ayé rẹ lónìí, kí ògo kó bù ọ́. Ó yá, kí ìbùkún bu ayé rẹ. Màsídà kàtàyàbà, kí àṣeyọrí kó tẹ̀lé ọ. Ó yá gbàdúrà. Olúwa dá ẹwà padà sínú ayé mi. Olúwa dá ògo rẹ padà sínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa porúkọ Jésù. Agbára tó ní kò ní ṣe, Olúwa ṣe mọ́ṣẹ́ múndà àdá àtìkátàyàbà olia istikle aria bírátíkà flendotea. Ènìyàn kéènìyàn tó ní kò ní ṣe ṣe, Olúwa mú kúrò. Kò sígbà tí a bá fẹ́ ṣe láyé tí ọ̀tá ò kí ń gbógun. Mọ̀ yẹn dáadáa. Àbí tí kìíní ò bá dáa nìkan ló kù. Àbí tí kìíní ò bá dáa, tí kìíní yẹn bá dá, Sátánì agbógun. Sátánì ọ̀tá ohun rere ni, ọ̀tá ohun rere ni, ọ̀tá ohun rere ni Sátánì. Kò fẹ́ kéèyàn ṣe rere, kò fẹ́ kí ohun kó dára. So àbí tí kìíní ò bá dáa, ìyẹn ló fi múra sádùá. Ìyẹn pé gbogbo Ọlọ́run ò tó tó ń dojúkọ ẹ o. Orúkọ Jésù, Olúwa mú kó, Olúwa mú kó. Màtídàgàbà, gbogbo agbára tó ní kò ní ṣe ṣe, àyà dàdà tídàbà, èèyàn kéèyàn tó ní kò ní ṣe, Olúwa mú ọ kó ojú ọ̀nà lórúkọ Jésù. Àtẹlẹfẹ ó tayà bọ̀ wá. Ó yá gbàdúrà. Mo Fáráò ní kò ní ṣe ṣe, Olúwa mú kúrò lórúkọ Jésù. Gbogbo agbára tó ní kò ní ṣe é ṣe, gbogbo agbára tó ní kò ní ṣe é ṣe, ó yá, ó yá, ó yá, gbogbo ipá tó ní kò ní ṣe é ṣe, ẹ̀mọ́ bá mú kó. Ènìyàn kéènìyàn tó ní kò ní ṣe é ṣe, tó ní kẹtẹ́lẹ̀ àbá, tó ní mi ní rí ayé mi, Ọlọ́run mú kúrò. Ó yá, ó yá, ó yá, láàárọ̀ yìí, ohunkóhun lórúkọ Jésù tó ní kò ní ṣe é ṣe fún mi, Ó yá, gbàdúrà láti ẹni bíbí galáyé, láti tẹ̀síwájú ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Wọ́n tó mú Fáráò kúrò, wọ́n tó mú Hẹ́rọ́dù kúrò. Ó yá, gbàdúrà lórúkọ Jésù. Gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe, gbogbo ipá tó ní kò ní ṣeé ṣe, ní orúkọ Jésù. Ó ṣe lásán, ó ti wọnú ọ̀sẹ̀ yìí lọ. Ó yẹ kí ó jáde sí ọ lọ́wọ́, ó yẹ kí ayé rẹ kó gbárí lọ, kí ògo kó fọhùn. Ó yá, gbogbo agbára, gbogbo ipá ní tẹ́lẹ̀ àbàbà ó ṣàgábà ní orúkọ Jésù tó ní ṣeé ṣe, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ó yá, palẹ̀ rẹ̀ mọ́, ẹ má palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe, gbogbo agbára tó ní ọ̀rọ̀ yìí ò ní níyanjú, ó yá, ó yá, lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Olúwa, láàárọ̀ yìí, jẹ́ kí ogun ayé mi ṣẹ́ pátápátá. Olúwa, láàárọ̀ yìí, Olúwa, jẹ́ kí ogun ayé mi ṣẹ́ pátápátá. Olúwa, láàárọ̀ yìí, jẹ́ kí ogun ayé àwọn ọmọ mi ṣẹ́. Àwọn ọmọ mi ò bá máa wákàn o. Àwọn ọmọ mi, ọmọ kankan ìlú òyìnbó mo bí wọn sí. Wọn ní àwọn tara rẹ o mọ àdúrà rẹ wẹ́wẹ́wẹ́ kó o mọ jù ú. Bá bí wọn, ò bá bí wọn sí ilé, ò bá bí wọn sí ilé queen ẹ̀ tó lógún lógún. Bẹ́ẹ̀ ni queen gangan ó ń bá tiẹ̀ fà á. Morúkọ Jésù sẹ́ mọ̀tòlá kàtíyàbá ṣàtàyàbá. Ó yá, ó yá, ó yá, jẹ́ kó ogun ayé mi ṣẹ́ láàárọ̀ yìí. Ó ń bò taliada ó sàtàyàbò. Morúkọ Jésù dáadáa. Ogun ayé mi ṣẹ́ láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí ogun ayé àwọn ọmọ mi ṣẹ́. Ogun tó jẹ́ oríṣẹ́ ṣe, ogun tí ò fẹ́ kó dẹni gíga, ogun tó sọ pé èrò ẹ̀yìn ni, ogun tí ò fẹ́ káyé rẹ tẹ̀síwájú, ogun tí ò fẹ́ káyé rẹ lógo, ogun tí ò fẹ́ kó sin Ọlọ́run, ogun tí ò fẹ́ kó ṣèfẹ́ Ọlọ́run. Ó yá, gbàdúrà. Ogun tí ò fẹ́ kó rí tiẹ̀ mú. Ó yá, lórúkọ Jésù láàárọ̀ yìí, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Ó yá, gbàdúrà. Jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Jẹ́ ń dòmìnira, jẹ́ ń lómìnira. Ó yá, gbàdúrà dáadáa. Ó bá pe Jésù, jẹ́ ń lómìnira láàárọ̀ yìí. Olúwa, fún mi lómìnira. Ó ní gbogbo àwọn tó tọ̀ wá nígbà ayé rẹ̀, ó ní orúurú nǹkan ní í ṣe wọ́n òní, ṣùgbọ́n wọ́n fún ayọ̀ lọ́lé. Olúwa, jẹ́ kí n fa ayọ̀ kúrò nínú àdúrà yìí ní orúkọ Jésù. Jẹ́ kí n fi ayọ̀ rí tèmi ṣe. Jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà dáadáa. Ó yá, pé orúkọ Jésù yẹn. Ogun ayé mi ṣẹ́ ní orúkọ Jésù. Ogun ayé mi ṣẹ́ ní orúkọ Jésù. Màtáyàbá, ogun ayé mi dẹ̀yìn. Ó yá, gbàdúrà. Ọjọ́ pélé òní, ogun ayé mi wọlẹ̀. Àní gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Ogun tó ń ja ayé mi lógun ní orúkọ Jésù. Ogun ní báṣẹ́ mi fínra ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Ogun ayé mi ṣẹ́, ogun ayé mi dẹ̀yìn. Ó yá, gbàdúrà níta yàrá màsúlàkàtà. Ogun tó fẹ́ kó wọ nínú ìmúṣẹ ìlérí, ogun tó fẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹ, ogun tó fẹ́ kí ògo Ọlọ́run kó tàn, ogun tó fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó wá sí ìmúṣẹ lórí ayé rẹ, ogun tó bẹ́ẹ̀ ń dù ú, ogun tó ń bẹ ọjà, ogun tó ń fà sẹ́yìn, ogun tó fẹ́ kó tẹ̀síwájú, ogun tó fẹ́ kó lógo. Ẹ gbàdúrà. Ogun ayé mi ṣẹ́ nìtáyà bàbá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní sọ fún Ọlọ́run, ọ̀nà tí ayé ń gbà yọ sí mi, Olúwa bá mi di lónìí. Ọ̀nà tí ayé ń gbà sáyé àwọn ọmọ mi, wọ́n ti mọ ibi tó ọ̀tá náà mọ tó gbọ̀n. Ọ̀tá náà tó ń bá ń ṣe, ó mọ tó dáa, ó mọ tí ó ṣe tí ó dùn ọ́. Òní mi níbẹ̀ náà ni yóò máa lò. Ọ̀nà tí ọ̀tá ń gbà yọ sí mi, Olúwa bá mi dí ọ̀nà náà. Olúwa di ládi pa lónìí. Olúwa di pa yányán. Olúwa di pa pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ. Olúwa di pa ọ̀nà tí ọ̀tá ń gbà yọ sí ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ ìbínú ni yóò gbàdúrà tó bá inú bá bí báyìí, gbogbo ẹ̀ á bàjẹ́. Kí gbogbo èkó tó mọ̀ pé gbogbo ẹ̀ ti bàjẹ́ tán. Ó yá, ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Ó yá, lórúkọ Jésù. Ọ̀nà tí ọ̀tá ń gbà yọ sí mi láti jà mí lógun. Ó yá, ó yá, ó yá. Ọ̀nà tí ọ̀tá ń gbà mí láti jí mi rè mí gbé, Olúwa bá mi dí pa. Olúwa dí pa. Olúwa dí ọ̀nà mọ́ ọ̀tá mi ní orúkọ Jésù. Àní orúkọ Jésù dáadáa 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 di dáadáa poto tó tètè mìnúndìlì protekata. Wáyà, gbàdúrà sẹ́. Ọ̀nà tí ọ̀tá gbà yọ sí ayé mi, Olúwa dí pa. Ọ̀nà tí ọ̀tá ti ń jírí mi gbé, Olúwa dí pa. Àní orúkọ Jésù. Ọ̀nà tí ọ̀tá ń gbà yọ sí mi, ẹ̀mọ́ dí pa. Olúwa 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 dí pa.
Olúwa di pa ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Láàárọ̀ yìí, ọ̀nà tí ọ̀tá ń gbà yọ sí mi, orúkọ Jésù, Olúwa di pa ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ̀yin tí a lórí Showers of Blessing, ẹ ṣàmì dáadáa. Gbogbo ẹ̀yin tí a mẹ́rin fẹ́ kẹ́ ṣàmì. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ bó ṣe mí láyé. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. Ó yá o, a ó máa ó yóò ayọ̀ nílé mi ní. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ bó ṣe mí láyé. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. Lórúkọ Jésù, ìhó ayọ̀ kó nínú ayé rẹ sá. Akíníṣòro ni Jésù, aṣoore kiri ni Jésù. Tó ń bá ń lọ, ó yà sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi, ó èmi ló. Ó yá, ó yá, kí ní ṣoore ni Jésù, aṣoore kiri ni Jésù. Ó yá, ó tó bá ń lọ, ó yà sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi, ó èmi lóore. Aṣoore kiri ni Jésù, aṣoore kiri ni Jésù. Tó bá ń lọ, ó yà sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi, ó yá kó ṣe ọ́ lóore o. Aṣoore kiri ni Jésù, aṣoore kiri ni Jésù. Bàbá tó bá ń lọ, ó yà sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi, ó èmi lóore. Ẹ porúkọ Jésù ní kíákíá. Ọlọ́run jọ̀ọ́, yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Ohun tó ti ń lé, tó ti ń fogún ọdún lé, ohun tó ti ń láti jọ́ èyí tí ò tí ì rí mú. Ẹ porúkọ Jésù ní wẹ́rẹ́, Ọlọ́run kò lè ṣe fún ọ. Gbogbo ìgbà lọ, gbogbo ìgbà, ìgbà rẹ níwájú Ọlọ́run, tó o bá ṣe ọkàn rẹ pa, gbogbo ìgbà nígbà kò ń ṣe tó bá dó síwájú ẹ ló dìtámì orí rẹ. Màtálì pa ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ bẹ́ẹ̀. Kò ń ṣe èmi tí mo dó síwájú ló dìtámì orí, ọkàn rẹ ni. Wọn bá gbọ́ mékeré síwájú yìí, tó bá ti ṣe ọkàn payá, mọ́rẹ́ra pásítọ̀ ló wà ń bẹ̀, ìránṣẹ́ Ọlọ́run ńlá kan ló wà ẹ̀, ìyẹn kọ́ ló dìtámì orí ẹ o. Ìyẹn kọ́, ìyẹn kọ́ o. Ohun tó dìtámì ọkàn tí wọ́n gbé wá àti gbàgbọ́ rẹ nu Jésù ló dìtámì orí ìwọ. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó rí ìbùkún gbà níwájú Ọlọ́run, ìgbàgbọ́ wọn bí èmi lọ pa Bíbélì rẹ, ìgbàgbọ́ rẹ mú ẹ lára dá, ìgbàgbọ́ rẹ mú ẹ lára dá, ìgbàgbọ́ rẹ mú ẹ lára dá. Jésù náà tún, Jésù yẹn, the same Jésù yìí ló wà níbì kan bí pé kò lè ṣe nǹkan kan, kò lè iṣẹ́ ìyanu ò ṣẹlẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wá, kí ni ìdí? Torí pé wọn gbàgbọ́. Kò sí ẹni tó wà wájú ẹ, bàbá kan ni, bàbá kan ló wà wájú mi, pásítọ̀ ni, ìyẹn kọ́. Ọkàn tí ìwọ gbé wá ni, ọkàn tí ìwọ wá gbé wájú Ọlọ́run, bẹ́ẹ̀ ni ló dìtámì orí ìwọ Ọlọ́run níwájú. Sọ orúkọ Jésù, ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọ̀rọ̀ iṣẹ́ mi jó ní ìyanjú. Olúwa, parí ọ̀rọ̀ mi lónìí. Màtúlàkàtà Adéyanjú òde ọ̀run ńlá, ní orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí, má jẹ́ n padà wá. Ó yá, gbàdúrà sẹ́. Olúwa, yanjú rẹ̀, má jẹ́ n tútú wá lónìí, kó parí rẹ̀ pàpàtà, parí ọ̀rọ̀ ayé mi. Ó yá, lórúkọ Jésù, ọ̀rọ̀ iṣẹ́ tí mò ń bọ́ ọ sọ, Olúwa wa láwárí fún mi ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ìwé ìgbélùú mò ń bẹ̀rẹ̀ lọ́wọ́ Olúwa ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Ohun tó ń sọ ní orúkọ Jésù, ohun tó ń sọ wájú Olúwa, Olúwa ṣe kankan, ẹ̀ mọ́ dá mi lóhùn. Ó yá, dá wá sílẹ̀kùn oore kò mí. Àní gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀ mọ́ Olúwa ṣílẹ̀kùn oore kò mí. Àní porúkọ Jésù dáadáa. Ò bá sọ fún Ọlọ́run, ẹ̀ mọ́ dá mi lóhùn. Olúwa, ṣí ilẹ̀kùn oore kò mí orúkọ Jésù. Ẹ̀ mọ́ ṣe tèmi.
Olúwa ṣí ilẹ̀kùn ire kò mí. Jésù dáadáa, o bá sọ fún Ọlọ́run ẹ̀mọ́ kó dá ọ lóhùn láàárọ̀ yìí ní orúkọ Jésù, kí Ọlọ́run kó ṣí ilẹ̀kùn oore kò ọ́. Ó yá, ayé rẹ kó ra àánú gbà ní orúkọ Jésù. Ọmọ rẹ kó rí àánú gbà orúkọ Jésù. Màsídàgàbàgà màtúlà pàtẹ́yàbà lè prédo kò ṣíàdàbà repatulabo manintiraria repatudegabo repatitela rapetolagaba matolabayabo rekatayaba repelutegea lepredokopaye hai matali pradagaba. Ó yá, ṣí àánú kò mí ní orúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù, yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Àní pé orúkọ Jésù dára. Olúwa, yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ayé mi jó níyanjú. Àdúrà mi jó gbà, jó gbà, jó gbà, jó gbà, jó gbà, jó gbà, jó gbà. Àdúrà yìí àwọn èèyàn jó gbà lórúkọ Jésù. Mo ní kí àdúrà rẹ gbà ní orúkọ Jésù. Ilẹ̀kùn rẹ lórúkọ Jésù kò ṣí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run, ire tí ò ṣe é gbé pamọ́, Olúwa gbélé mi lọ́wọ́. Ògo tí ò ṣe é dọwọ́ bò, Olúwa yọ̀ǹda fún mi láàárọ̀ yìí. Ire tí ò ṣe é gbé pamọ́, ire òtóre ló ń gbé pamọ́. Ẹ má jọ mọ̀ kí náà ní mọ̀. Lóòótọ́ mi ní kó mọ jẹ́ wájú wọn. Lóòótọ́ ó tẹ́ tábìlì wájú ẹ, ṣùgbọ́n gbà mí ó dọ̀wọ́ bò ní. Àmì ó dàbí ó fọgbọ́n, ó fọ nǹkan mi wáyé pé ire kan wà tí kò ṣe é gbé pamọ́ mọ̀ bẹ́ẹ̀. Ìmúlò kò ṣe é gbé pamọ́ náà yẹn pé kó máa lọ ṣe làlàlà yàlò yàlò. Olúwo ní ká ṣe kó ṣe nǹkan níwọ̀ntúnwọ̀nsì ni. Ẹ porúkọ Jésù, ire tí ò ṣe é pamọ́, ògo tí ò ṣe é dọwọ́ bò láàárọ̀ yìí, Olúwa gbé lé mi lọ́wọ́. Ire tí ò ṣe é gbé pamọ́, Olúwa ṣe mí lóore o, mo mọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mára. Orúkọ Jésù, ire tí ò ṣe é gbé pamọ́, ògo tí ò ṣe é dọwọ́ bò, Ọlọ́run yọ̀ǹda fún mi láàárọ̀ yìí. Ire tí ò ṣe é gbé pamọ́, ògo tí ò ṣe é dọwọ́ bò, ó yá, yọ̀ǹda fún àwọn ọmọ mi lórílẹ̀‐èdè. Gbogbo àwọn èèyàn tó mọ̀ pé o ò lè travel, wọn mọ̀ pé o ò lè jáde bó ṣe wọ látijọ́ yẹn, ọkàn yẹn sì ń lọ. Bàtọ́ mo fẹ́ dé náà, mo fẹ́ délé ẹnìkan ní o. Ọ̀rọ̀ Ọlọ́run yóò ṣẹnu ayé ẹ̀ láìpẹ́ yìí kó tó di June. Motaya le prado kata le avlado de acapella mo ó ṣe kó tó di June mi ida afrido kó fìkàtìyà lè bèrè ó sì kéta. Mo pààrọ̀ àṣẹ ni o lìtìrà kàtà yádàbà kó tó di June. Mo kó frada kàpé lè zíde kàtà lórí ètò wa yẹn, ò lè jáde òtẹ̀ tó bẹ́ẹ̀. Tó bá dé airport, ó ti mọ̀ pé nǹkan dénú. Mo rú tèkétèlé àdá rìpátòlìà. Ṣùgbọ́n kó tó di June, bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sí wà lè sídà kàpà, ire kàn ọ́, àkókò rẹ̀ tó. Mèzú de kàfà lè brédò kòṣíà, ọ̀rọ̀ ẹ wá sí ìmúṣẹ lórí ayé rẹ̀ lórúkọ Jésù. Ẹ porúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá. Ire tí ò ṣe é gbé pamọ́, ògo tí ò ṣe é dọwọ́ bò, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa mú lé mi lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá, gbàdúrà. Olúwa tó pọ̀ nípa àti agbára, ire tí ò ṣe é gbé pamọ́, ògo tí ò ṣe é dọwọ́ bò ní orúkọ Jésù, ẹ̀mọ́ ẹ̀ fún mi sẹ́. Màtídà bàbá ó ṣàtà lè prédòkòtà. Àní gbàdúrà, ire tí ò ṣe é gbé pamọ́, ògo tí ò ṣe é dọwọ́ bò. Ó yá, porúkọ Jésù dáadáa. Ó yá, lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi lẹ̀. Ó yá, yànda rẹ̀ fún ayé àwọn èèyàn yìí. Ẹ mú lé mi lọ́wọ́. Olúwa fún mi, Olúwa fún mi, Olúwa fún mi. Ire tí ò ṣe é gbé pamọ́, ògo tí ò ṣe é dọwọ́ bò. Ó bá gbàdúrà, ire tí ò ṣe é gbé pamọ́, ògo tí ò ṣe é dọwọ́ bò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tí a lórí Facebook, ẹ bá kọ́ bá mi ṣí àkíní ẹ díẹ̀ kí nọ́mbà yẹn gbé pẹ́ẹ́lí díẹ̀. Hallelujah. Àtẹ̀yin tí a lórí Facebook yẹn, lórí YouTube yẹn, ẹ kọ́ bá ṣí ẹ díẹ̀, mọ̀ pé àkókò lọ ká tó bẹ̀rẹ̀. Ẹ ò bá kọ́ra pọ̀ ọmọ nìkejì ẹ wọlé díẹ̀ kan lórí ọ̀fẹ́ ìgbà. Ẹ porúkọ Jésù lórúkọ Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Olúwa fún mi sọ lọ́dún yìí. Olúwa fún mi sọ ní oṣù yìí. Ayé tí ń béèrè pé báwo wà ní báyìí, ó tún wá di nǹkan mìíràn á di ìtìjú. Ẹ má jẹ́ yanjú síbẹ̀, kò ṣeé sọnù, nǹkan ò tí tó sọ. Ó ti mọ̀ pé wọ́n á béèrè ká báwo wá ní báyìí, ṣé gbogbo ẹ̀ ń ró kẹ́kẹ́kẹ́? A sì ń gbàdúrà ní o. Ó yá, gbàdúrà rẹ kíákíá. Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Báwo wá ní, ṣé gbogbo nǹkan ró kẹ́kẹ́kẹ́? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mọ̀ ti ṣe.
Ọlọ́run bẹ́ẹ̀ ni, Ọlọ́run fún ọ sọ nìyẹn. Wọ́n sì rí bẹ́ẹ̀ pé Ọlọ́run ti ṣe ire tí ò ṣe, ire tí ò ṣe dọwọ́ bò, ògo tí ò ṣe gbé pamọ́. Àní orúkọ Jésù. Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Olúwa jẹ́ kí n rí sọ bó o ṣe mí lóore ní oṣù yìí. Olúwa jẹ́ kí n rí sọ bọ́ọ̀nà àbáyọ dé bá ayé mi. Olúwa jẹ́ kí n rí sọ pé ògo dé, ẹwà bú jáde. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ẹ̀mí má, ó yá fún mi sọ ní oṣù ìṣẹ́. Ó yá, ó yá, pé ògo wọnú ayé mi wá. Àyàbá tídàbà tídàgàyà. Ó yá, porúkọ Jésù pé òun ládé bá mi. Ó yá, gbàdúrà. Olúwa fún mi sọ, ẹ̀mọ́ fún mi sọ o. Ó yá fún mi sọ, ó yá fún mi sọ nínú oṣù yìí. Olúwa fún mi sọ nínú ọdún yìí. Olúwa fún mi sọ. Jẹ́ kí ògo ńlá ní tèrè àbá, jẹ́ kí ìyanu ńlá lórúkọ Jésù tí ò ṣe dọwọ́ bò. Ó yá, ó ṣẹlẹ̀ ní ayé mi ní orúkọ Jésù. Olúwa fún mi sọ, Olúwa fún mi sọ, Olúwa fún mi sọ, Olúwa fún mi sọ, Olúwa fún mi sọ. Àní gbàdúrà kọ́lọ́run kó fún ọ sọ lónìí, ọ̀rọ̀ ńlá kó fún ọ sọ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, ohun tí ò ṣeé ṣe fún mi, Olúwa bá mi ṣe. Ìdí tó fi lọ́lọ́run nìyẹn. Nǹkan míì wà tí ò ṣeé ṣe fún èèyàn. Ohun tó ti lé títí tí yẹn tẹ́ pé ó dàbẹ́ pé ò bá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àní mo ti sú mi, ó ti sú gbogbo nǹkan tí mo mọ̀ mo ti ṣe, gbogbo ọ̀nà tí mo mọ̀ mo ti gbà, gbogbo ibi tó jẹ́ mo ti bó ṣe ń bọ́ sórí òkè kan ló ń bọ́ sọ́tún, bó ṣe ń bọ́ sórí aládùúgbò kan ló ń bọ́ sí kejì. Ẹ gbàdúrà fún mi ni, ẹ ṣàánú mi ni. Ẹ wò ohun tí ò ṣeé ṣe fún mi, Ọlọ́run láàárọ̀ yìí. Ìdí tó fi lọ́lọ́run nìyẹn. Nǹkan wà míì tí ò ṣeé ṣe fún yàn. Kò ṣe gbogbo nǹkan yẹn léèyàn ṣe fún yàn, ṣùgbọ́n yẹn fi ní Ọlọ́run nìyẹn. Ọlọ́run jọ̀ọ́, ohun tí ò ṣeé ṣe fún mi láàárọ̀ yìí, ọmọ ò ṣeé ṣe fún mi, ọkọ ò ṣeé ṣe fún mi, ó ti wá títí títí wọn ò kò tí ì jáde, ìwé ìgbélùú ti wọ́nà rẹ títí tí ò tí ì rí mú. Ọlọ́run, ohun tí ò ṣeé ṣe fún mi lónìí, Olúwa bá mi ṣe. Olúwa mú lé mi lọ́wọ́, bá mi ṣe. Mo fẹ́ kó lanu kó sọ ohun tí ò ṣeé ṣe yẹn fún ẹ. You can do all things through Christ that strengthen you. You can do it when Christ step in into it. Agbára yẹn ò tó. O masida katayaba bo ṣàtayaba. Agbára mi kò tó o. Bàbá gbàgbára wọ̀ mí sẹ́. Èyí tó tó dojú kọ tí èṣù. Ó yá bàbá, bàbá gbé mi wọ̀. Morúkọ Jésù, ó yá, Olúwa ṣe fún mi. Kíní ò ṣe ṣe, Olúwa ṣe. Ìdí tó fi lọ́lọ́run ni ohun tí ò ṣe ṣe fún ẹ. Kí Ọlọ́run kó yanjú ẹ̀. Olúwa bá mi yanjú eléyìí láàárọ̀ yìí. Olúwa bá yanjú eléyìí láàárọ̀ yìí. Ẹ̀mọ́ bá yanjú eléyìí láàárọ̀ yìí. Ẹ̀mọ́ bá yanjú ẹ̀ láàárọ̀ yìí. Olúwa gbà mí lọ́wọ́ eléyìí. Sọ fún Jésù. Ọlọ́run bá mi ṣe eléyìí. Olóhun tí ò ṣiṣẹ́ fún àwọn èèyàn yìí, Olúwa ṣe fún wọn láàárọ̀. Ìdí tí wọ́n fi wá láàárọ̀ yìí nìyẹn. Adéyanjú, yanjú ẹ̀ fún wọn. Lórúkọ Jésù, amúrelé ayé ẹni lọ́wọ́, bá mú lé wọn lọ́wọ́. Agbárí ayé ẹni fúnni, gbárí wọn fún wọn sẹ́ẹ̀. Ohun tí ò ṣeé ṣe yẹn, ẹ̀ mọ́ yanjú ẹ̀ níbi àyè ńlá, yanjú ẹ̀ bọ́ọ̀kan sọ̀rọ̀ fún wọn. Ó yá lórúkọ Jésù. Àwọn Ọlọ́run ò bá gbàdúrà sẹ́ pé ohun tí ò ṣeé ṣe, ẹ̀ mọ́ yanjú ẹ̀ fún mi. Ó yá, ó yá, kí ìdààmú kó tópin lórí kinní yẹn, kí làálàá kó kúrò sẹ́ ẹ̀. Ó gbàdúrà ohun tí ò ṣe láàárọ̀ yìí, Olúwa yanjú rẹ̀ fún mi sẹ́. Ohun táyé sọ pé ó ti tán, ó yá yanjú rẹ̀. Ẹ̀ mọ́ yanjú ẹ̀, ó yanjú ẹ̀, yanjú ẹ̀, yanjú ẹ̀ lórúkọ Jésù. Ohun táyé sọ pé kò ṣeé ṣe, Jésù, kọ́lọ́run kó bẹ́ẹ̀ ṣe lórúkọ Jésù. Kọ́lọ́run kó ní ọ̀rọ̀, kọ́lọ́run kó fún ẹ lórí tuntun. Ó yá kó rí sọ, ó yá kó rí mú, ó yá kó rí gbà. Ó yá gbàdúrà. Olúwa jẹ́ kí n rí sọ, ó yá kí n rí mú ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, Olúwa ṣọ̀nà mi dáradára nínú ọdún yìí, yóò dáa fún mi, fi rọ̀ mí lọ́rùn, má jẹ́ ní ìpọ́njú, má jẹ́ ní ìdààmú. Lórúkọ Olúwa ṣe ọ̀nà mi re, yóò dára fún mi, má jẹ́ ní ìpọ́njú, má jẹ́ ní ìdààmú. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, Ọlọ́run kó ṣe ọ̀nà rẹ níre. Olúwa ṣe ọ̀nà mi re, má jẹ́ ní ìpọ́njú, má jẹ́ ní ìdààmú. Lórí ọmọ, má jẹ́ ní ìpọ́njú o.
Lórí ọkọ, má jẹ́ ní ìdààmú. Lórí ara mi, má jẹ́ ní ìpọ́njú, má jẹ́ ní ìdààmú. Orúkọ Jésù, Olúwa ṣọ̀nà mi rè, má jẹ́ ní ìpọ́njú, má jẹ́ ní ìdààmú. Ó yá, gbàdúrà lórúkọ Jésù. Olúwa ṣọ̀nà ayé mi rè, má jẹ́ kí n ní ìpọ́njú, má jẹ́ ní ìdààmú ní orúkọ Jésù. Olúwa ṣọ̀nà mi rè lè parí àràbà. Ó yá, gbàdúrà kọ́lọ́run kó ṣe ọ̀nà rẹ níre, má jẹ́ ó ní ìpọ́njú, má jẹ́ ó ní ìdààmú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wá. Yá láàárọ̀ mi fẹ́ kó bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa jẹ́ kó kàn mí. Olúwa jẹ́ kó kàn mí. Fẹ́ kó bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Láàárọ̀ mi fẹ́ kó bèrè ohun tó fẹ́. Mọ̀ pé àkókò tó láti wọ ibi iṣẹ́ yẹn lọ. Orúkọ Jésù, Olúwa ṣìyanu ayé mi, ohun tí mò ń fẹ́ rèé. Orúkọ Jésù, kọ́lọ́run kó yanjú eléyìí fún ẹ. Olúwa yanjú eléyìí fún mi. Láàárọ̀ yìí, Olúwa yanjú eléyìí fún mi. Orúkọ Jésù dáadáa. Olúwa yanjú eléyìí fún mi. Láàárọ̀ yìí, Olúwa yanjú eléyìí fún mi. Orúkọ Jésù dáadáa. Olúwa yanjú eléyìí fún mi. Láàárọ̀ yìí, Olúwa yanjú eléyìí fún mi. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá. Olúwa yanjú eléyìí fún mi. Láàárọ̀ yìí, Olúwa yanjú eléyìí fún mi. Orúkọ Jésù, kọ́lọ́run kó yanjú eléyìí fún ọ. Láàárọ̀ yìí, kó yanjú rẹ̀ ṣẹ́. Ó yá, gbàdúrà. Olúwa yanjú eléyìí fún mi. Láàárọ̀ yìí, Olúwa yanjú eléyìí fún mi. Orúkọ Jésù, kọ́lọ́run kó yanjú eléyìí fún ọ. Ó yá, sọ fún Ọlọ́run. Olúwa yanjú eléyìí fún mi. Láàárọ̀ yìí, Olúwa yanjú rẹ̀ fún mi. Olúwa yanjú rẹ̀ fún mi. Ohun tó ń wá, Olúwa mọ́lé wọn lọ́wọ́. Lórúkọ Jésù, aṣọ yẹn Olúwa bọ̀. Aṣọ ẹ̀gàn Olúwa bọ̀. Aṣọ òṣì Olúwa bọ̀. Aṣọ gbèsè Olúwa bọ̀. Aṣọ ìdààmú Olúwa bọ̀. Láàárọ̀, Olúwa bọ́ aṣọ ìyà. Olúwa bọ́ aṣọ àìsàn. Olúwa bọ́ aṣọ gbèsè. Ní orúkọ Jésù. Ó yá, gbọ́ aṣọ làálàá lórúkọ Jésù. Mẹ́ntìyà lẹ́ńpìrìdẹ̀gà lórúkọ Jésù. Kọ́lọ́run kó ṣe ọ lóore. Níwájú Olódùmarè ló wá láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó ṣe ọ lóore. Níwájú ìtẹ́ àánú ló wá. Ní orúkọ Jésù, ayé rẹ kó rí gbà. Ó yá, àánú ńlá, ayé rẹ kó rí gbà. Àánú ńlá, ayé ọmọ rẹ kó rí gbà. Lórúkọ Jésù, kó rí gbà lẹ́nu iṣẹ́, kó rí gbà lórúkọ Jésù. Bó ṣe ń lọ, kọ́lọ́run kó ṣe ọ̀nà ẹ̀ rè ní orúkọ Jésù. Mo ní bó ṣe ń lọ láàárọ̀ yìí, mo ní kí Ọlọ́run kó ṣe ọ̀nà ẹ̀ rè lórúkọ Jésù. Bó ṣe ń lọ láàárọ̀ yìí, mo ní kí Ọlọ́run kó ṣe ọ̀nà ẹ̀ rè ní orúkọ Jésù. Bó ṣe ń lọ láàárọ̀ yìí, mo ní kí Ọlọ́run kó ṣe ọ́ lógo. Mo ní bó ṣe ń lọ láàárọ̀ yìí, ọ̀run kó dá ẹ lóhùn lórúkọ Jésù. Kó rí ìyanu, kó rí àánú gbà. O ò ní gbàgbànà àdúrà, o ò ní wí lásán, o ò ní wá lásán. Ọlọ́run kó ṣe ọ́ lóore ní orúkọ Jésù. Ká dé ọládé, adé ògo ni, ká ṣe ọ́ lóore. Ọlọ́run kó ṣe ọ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àtúndá ò ní tú ọ dá lórúkọ Jésù. Agbẹ́ndẹ́yìn ò ní gbé ọ dá lórúkọ Jésù. Kó rí ìrànlọ́wọ́ ní ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù. Kó rí ìrànlọ́wọ́, kó bá àánú pàdé, kó bá àánú pàdé. Ọ̀rọ̀ Ọlọ́run kó wá sí ìmúṣẹ ní ayé rẹ. Ọlọ́run kó wá sí ìmúṣẹ ní ayé ọmọ rẹ. Ọlọ́run kó wá sí ìmúṣẹ ní ọ̀nà rẹ sẹ́. Ọlọ́run kó wá sí ìmúṣẹ lórúkọ Jésù. Ọ̀nà àbáyọ ńlá, Ọlọ́run kó là fún ọ. Ọ̀nà àbáyọ ńlá, Ọlọ́run kó wà lórúkọ Jésù. Aláàánú tó ju ẹgbẹ̀gbẹ̀rún èèyàn lọ lórúkọ Jésù. Lórúkọ Jésù, Ọlọ́run kó gbé dìde fún ọ. Kó rà àánú gbà, kó rà àánú gbà. Ohun tó wí, ohun tó ń sọ lórúkọ Jésù, ọ̀run kó fèsì jáde fún ọ lórúkọ Jésù. Ohun tó bè láàárọ̀ yìí lórúkọ Jésù, mo ní kó rí ire kó ṣẹlẹ̀, ire kó ṣẹlẹ̀, ire kó ṣẹlẹ̀, ire kó ṣẹlẹ̀, ire kó ṣẹlẹ̀. Àánú kó dájú, kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, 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 àmín. Sọ fún Ọlọ́run pé ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ire ni fún mi. Sọ bẹ́ẹ̀. Olúwa, ọ̀sẹ̀ yìí o, ọ̀sẹ̀ ire ni fún mi, fún èmi àwọn tàwọn ọmọ mi. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ pé ọ̀sẹ̀ yìí, mo pàṣẹ sínú rẹ̀, ọ̀sẹ̀ ire ni fún mi. Ọ̀sẹ̀ tí mo mú yìí, ọ̀sẹ̀ ògo ni fún mi, ọ̀sẹ̀ àṣeyọrí ni. Ó yá, wí bẹ́ẹ̀, sọ sí etí Ọlọ́run. Àyà bàbá ó ní bó ṣe wí gẹ́gẹ́ ní orí bẹ́ẹ̀. Olúwa, ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ire ni fún mi. Lórúkọ Jésù, nínú ọ̀sẹ̀ yìí, àṣeyọrí ń bẹnu rẹ̀ fún ọ. Mo ní kó láṣeyọrí. Nínú ọ̀sẹ̀ yìí, olóore kó pàdé ọ lórúkọ Jésù. Nínú ọ̀sẹ̀ yìí, kó rà àánú gbà. Nínú ọ̀sẹ̀ yìí, ògo kó dé bọ̀. Nínú ọ̀sẹ̀ yìí, ẹwà Ọlọ́run kó bú jáde. Ó yá, lọ lọ ṣe rere, Lọ gbẹ̀tọ́ rẹ̀. Ó yá, lọ gbárí rẹ̀. Lọ gba ògo rẹ̀. Ẹwà Ọlọ́run kó dé. Ogun Ọlọ́run kó bú jáde. Ọlọ́run kó ṣáájú ogun rẹ lọ. Kó ṣáájú ogun rẹ jáde. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ọ̀tẹ̀ yìí, ọ̀sẹ̀ yìí, lórúkọ òní rẹ́gàn, òní rí ìṣubú, ó dúró ṣinṣin. Àánú dájú fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi, Olúwa àti olùdáǹdè wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹnìkan lọ́sẹ̀ yìí, bólúwa ti ń bẹ, bẹ́ẹ̀ mi ẹ ti bẹ, bẹ́ẹ̀ mi ẹ ti ń bẹ, bẹ́ẹ̀ mi ẹ ti wà. Ọ̀sẹ̀ yìí jẹ́ ọ̀sẹ̀ rere fún ọ. Kọ́sẹ̀ tó parí, wàrà láàánú ńlá. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Mo ní kí ọ̀sẹ̀ tó parí, wàá rí aláàánú ńlá. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Ọ̀sẹ̀ yìí yóò jẹ́ ọ̀sẹ̀ rere fún ọ. Yíyà yàdà yàdà yídà tètè yàdà tí ó dèdè àpètè yà. Mo gbàdúrà fún ọmọ tán ló ṣàìsàn yẹn lórúkọ Jésù, kó sàn. Ó olùwòsàn òde ọ̀run bá ń wò sàn. Àbí Olúwa wò sàn. Ọlánìkẹ́, Olúwa wò sàn. Olúwa wò sàn. A gbé ohùn sókè fún Ọlọ́run. Ìwọ Ọlọ́run tó ní ìwòsàn lọ́wọ́, Olúwa jọ̀ọ́ sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ kó darapọ̀ mọ́. Agbára jíǹde kó gbé dìde. Agbára jíǹde kó gbé dìde. Ní ẹbẹ ní ẹṣin jẹ́ sí. Àyà bàbá ó ṣàtàyà. Àyà bàbá ó tàkàtà. Máa ìlà fúrádà gàbà. Gbogbo ohun tí ayé fi ń lé kiri, lórúkọ Jésù kó padà. Lórúkọ Jésù kó padà. Ohun tí ayé fi ń lé kiri, ní orúkọ Jésù kó padà. Ìwòsàn kó débà. Ọlọ́run ó ti san gbèsè fún. Olúwa ó ti san fún gbèsè gbogbo àwọn tó tún ṣàìsàn náà àgọ́ ara yìí. Ó san gbèsè. Mo sọ fún Ọlọ́run, mo ní àìsàn tó bá sọ, ṣé wọ́n nà ọ́? Torí ó ní pa ẹ̀nà rẹ̀, òun la fi mú wa lára dá ìná Jésù. Pé ó ń kọ́ àìsàn kí àìsàn tó bá sọ pé ilé báyìí ni Olúwa ṣọ́nà ẹ̀ mọ́. Ṣé gbàtà nà ẹ̀ yẹn, orúkọ àìsàn yẹn, ṣé ó wà lára nínà yẹn? Ṣé ẹ̀fọ́rí ó wà lára nínà? Inú ríro, kánsà, ohunkóhun tó bá lè jẹ́, ohunkóhun tó bá tó ń tẹ̀yàn, àìsàn táwọn èèyàn bá lè sọ, Olúwa ṣé wọ́n nà ẹ́ mọ́? Ṣó wà lára nínà rẹ? Tó bá ti ní bẹ́ẹ̀ ni ó wà lára nínà rẹ̀, ìwòsàn dóòsì wà fún ọ. Ó yá, lórúkọ Jésù, gbogbo èèyàn tí ń ṣàìsàn, lórúkọ Jésù, ẹ sàn. Torí pé a ti ná Olúwa, ó nípa ìná rẹ̀ ara wa dá níta yàrá nípa ìná rẹ̀ ìwòsàn dé. Àtọmọ yìí àti gbogbo èèyàn tí ń wò tó ń wojú Ọlọ́run fún ìwòsàn ní àgọ́ ara lítà, torí pé a ti nà ọ́, a nà ìwọ Jésù, ìnà rẹ̀ sì ló mú wa lára dá. A nà ẹ pàtà nà ọ́, àìsàn tó sọ yẹn, wọ́n na Jésù mọ́. Ó dàdà tídà lórúkọ Jésù, ó yá kó o sàn. Bẹ́ẹ̀ ni ó sì rí, kó o rí ògo Ọlọ́run lórúkọ Jésù, kó o rí oore lò gbà. Mo gbàdúrà fún ọ, kó o rí ire lò gbà. Ó yá, kọjá lọ sínú rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí, àánú dájú fún ọ lórúkọ Jésù. Àánú dájú fún ayé rẹ, àánú dájú fún ọ̀nà rẹ, àánú dájú lóṣẹ́ rẹ. Ògo Ọlọ́run bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Lágbọ́ Ọlọ́run, mo pé ọ̀la mo ká máa gbàdúrà, mo pé lẹ́ni mo sọ, ṣùgbọ́n I'm looking at the schedule. I'm coming back maybe tomorrow evening and also maybe on Wednesday. I just want us to have a prayer time at the beginning of today. I think it's today. If I look at the time and see my schedule, I'll probably come in. And if it's not possible, but I know tomorrow evening and also maybe Wednesday, that also we pray. And I just want us to lift ourselves before God, even though you have to require fasting. Remember, there's still fasting coming. I have not yet put a date on it yet, but just to lift our voice to God. But àdúrà tó nítumọ̀, àdúrà tó sì ní ìgbàgbọ́, mọ̀ pé Ọlọ́run ṣetán láti gbọ́. Àdúrà tó sì bá ìfẹ́ Ọlọ́run mu, Ọlọ́run ṣetán láti gbọ́. Ìyẹn ni kó mọ̀ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Lóyún ẹ̀ wọ́n bá wí lásán. Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Orúkọ tó Ọlọ́run fẹ́ mú ìfẹ́ rẹ̀ ṣẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Hallelujah. And also ìfẹ́ Ọlọ́run láti ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. No, be a blessing to the work of God.
To move the work of God forward. And also those in London, in UK, and I told you that I will put a date quickly by God's grace, so you can able to put all your time. Like, well, maybe you push me to one level that I will not, when I'm there, I'm not going to broadcast this life and just leave it. Those that are there are there. So, but I'm going to put a time. I'm going to put a time there. So if you are in anywhere in the world, whether in Europe, you are in France, hey, what you are in France, and we can put something together. I've been saying it, I've been working on it. So I can put all the journey one time. So all you just have to do, I will put it ahead, maybe 2 months you time. Hallelujah. So I'll put time because you know, hallelujah. So kò ní àǹfààní tí ń wá jẹ́ pé you are just so ẹ jẹ́ kí n máa wò wọ́n lọ́ọ̀kan, ẹ jẹ́ kí n máa wò wọ́n lọ́ọ̀kan, mi bù ọ́ jẹ́ o. Hallelujah. Hallelujah. So we put the time quickly so you're able to. I know in the Western world, you need to, you know, you're busy, you need to go to work, you have a schedule that you have to abide with. Hallelujah. You can't call out from your work, but if you put it ahead earlier, so you can put out your schedule at the place of work and tell them that, oh, this is my schedule and this is time I want to have my off day. Hallelujah. So you can able to attend. And I know that your life will never remain the same. Hallelujah. Ayé rẹ ò ní rí bákan náà mọ́. Àdúrà rẹ kó gbà. Ó yá lọ ṣeré. So you put the time together quickly so you can able to have your time and your time off. Amen. Hallelujah. Amen. Hallelujah. Lẹ́yìn ẹ̀ka ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́. Ìfẹ́ mọ́tí Ọlọ́run. Ìdàpọ̀ tẹ̀ mọ́. Àdúrà rẹ ti gbà. Olúwa ṣe ọ́ lóore. Kó ráàánú. Kó sì rí ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Àṣẹ hallelujah. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Àdúrà rẹ ti gbà.